Jésù ní gbogbo ayé fún mi, iye àtayọ̀ mi, agbára mi lójoojúmọ́, láìsí rẹ̀ mo ṣubú. Ìbànújẹ́ òní kò tán, nítorí kò sẹ́ni bí rẹ̀. Ìbànújẹ́ ohun ayọ̀ wá, ọ̀rẹ́ mi. Jésù ní gbogbo ayé fún mi, ọ̀rẹ́ nígbà àdánwò. Fún ìbùkún onímọ̀tọ́, mo ní lọ́pọ̀lọpọ̀. Òmùrúurú àsojúrò, ìkórè wúrà sí pọ̀ sí, òòrùn òjò àti ìkórè, ọ̀rẹ́ mi. Jésù ní gbogbo ayé fún mi, kò sí ní tán jẹ́. Ó sì mú tóbi mo ṣe àtòkò tán mi jẹ́. Nítòótọ́ rẹ̀ kò lè ṣìnà, ó tọ́jú mi lọ́sàn-án lóru. Ní títọ́ rẹ̀ lọ́sàn-án lóru, ọ̀rẹ́ mi. Jésù ní gbogbo ayé.